Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mọ̀ tó ń gba bòmí yọ lánàá lórílẹ̀‐èdè Amẹ́ríkà, bí àwọn aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà bí wọ́n ṣe pa ìjókòó pọ̀ lánàá tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n tú wìrìwìrì, ọ̀rọ̀ jábọ́, oríṣiríṣi ìgbésẹ̀ ni wọ́n ní wọ́n fẹ́ gbé. Ó lágbára o. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ súnmọ́ bí ẹ mọ̀ pín eléyìí lógún lọ́gbọ̀n o. Ọ̀rọ̀ tá a rò pé ó ti kúrewéregbò kò mọ̀ kúrewéregbò, wọ́n mọ̀ tó tú nǹkan jáde lánàá. Ẹ̀yin èèyàn wa, ìkànnì Araba ní mo ṣetán báyìí, mo fẹ́ gbé ẹ̀yin èèyàn wa débẹ̀ lórí nǹkan tí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin tí wọ́n tú lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lánàá. Ẹ wo eléyìí, ó tún gọ̀ǹtì ọ, ó lágbàá pọ̀. Àwọn ilé aṣòfin méjèèjì orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n jókòó pọ̀ lánàá, wọ́n ní àwọn ò gbà ó pẹ̀lú nǹkan tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń tí wọ́n sọ lórí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, ìṣẹ̀lẹ̀ ìṣekúpani lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ò gbà pẹ̀lú nǹkan tíjọba àpapọ̀ tí wọ́n sọ ò. Bẹ́ẹ̀ bá gbàgbé, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó mọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ lásìkò ìgbà kan tó ní pẹ̀lú ìṣekúpani àwọn èèyàn tí ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, wípé òun ṣetán o láti kó àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn kinní burúkú afẹ̀míṣòfò tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa, pé àwọn fẹ́ wá pa wọ́n fúnra àwọn bíjọba àpapọ̀ ò bá ti gbégbèsè. Eléyìí gangan ló wá mú kí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump tó pa á láṣẹ fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wọn, rẹ́ẹ̀pù wọn àti sẹ́nẹ̀tì wọn, wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó jinlẹ̀ tó lágbára lórí ọ̀rọ̀ ìṣekúpani tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí gangan ló wá mú àwọn tí wọ́n jẹ́ àwọn olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn United States House Appropriators and Foreign Affairs leaders, ẹ o, àwọn méjèèjì ẹ ni wọ́n jọ wá jókòó papọ̀ lánàá. Ẹ wá wò bí wọ́n ṣe ń tú nǹkan lóríṣiríṣi. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjókòó wọn, ẹni tó jẹ́ igbákejì alága lórí ọ̀rọ̀ National Security Subcommittee, Chairman Mario Diaz, ẹ o, òun ló bẹ̀rẹ̀ sí ní tú nǹkan o lórí ọ̀rọ̀ Nàìjíríà látàrí iṣẹ́ ìwádìí tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ní kí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún wípé kí wọ́n ṣe o. Ẹ wá máa gbọ́ o, wọ́n bẹ̀rẹ̀ báyìí. Arábìnrin Vicky Adler, ó mọ̀ ní alága lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ìyẹn Commission on Internal Religion Freedom, ó mọ̀ bá àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, ó bá wọn sọ̀rọ̀. Ó ní sẹ́ni lórílẹ̀‐èdè Nàìjíríà, ó lọ́rọ̀ ẹ̀sìn pé kéèyàn ó ṣẹ̀sìn tó wù ú. Ó ní láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní wàhálà ń bẹ ń bẹ o. Àwọn ibìkan wà tó yẹ pé ò lè ṣẹ̀sìn tó wù ọ́, ò lè ṣe bó ṣe wù ọ́ o. Ó tún wá tẹ̀síwájú, ó ní ní kò pẹ́ kò pẹ́ yìí ní àwọn extremist yìí ló jẹ́ wípé wọ́n kó àwọn ọmọléèwé, ó ní wọ́n lé ní 300 tí wọ́n kó. Ó ní kódà àwọn tó rí níbì kan tí wọ́n ní village kan ń bẹ o, wípé tó jẹ́ wípé àwọn tó pọ̀ jù ń bẹ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n. Ó ní wọ́n make sure wípé village ọ̀hún wọ́n pa wọ́n run. Bó tún ṣe sọ ní òfìkì ní sọ̀rọ̀ o. Ó ní tẹ́ bá ní ká wá wò ó wípé tòótọ́ wọ́n ń pa àwọn ẹlẹ́sìn míì náà, wọ́n ń pa Kìrìsìtẹ́nì. Ó ní ṣùgbọ́n tá a bá ní ká wá fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ó níbi tí wọ́n bá ti pa mùsùlùmí kan, wípé wọ́n ó pa bíi Kìrìsìtẹ́nì méjì sí mẹ́ta. Ó nítorí ẹ̀ ló fi jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó lágbára. Ó láwọn kàn tiẹ̀ sí wá rí báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan wípé àwọn ọlọ́pàá wọ́n ti kó wọn kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀-èdè Nàìjíríà, wípé bí àwọn ọlọ́pàá ti ń lọ bíi 100,000 ní ìjọba ti pàṣẹ báyìí wípé kí wọ́n kó kúrò lẹ́yìn àwọn VIP. Ó lára àwọn ìgbésẹ̀ yẹn náà, ó ní ìgbésẹ̀ tó dáa ni. Ó ní ṣùgbọ́n sanction, nǹkan tó ń fẹ́ kórílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà ni wípé ó láwọn èèyàn kan tí wọ́n jẹ́ alágbára nílùú, bí àwọn olóṣèlú kan tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ń lẹ̀dí àpò pọ̀ tí wọ́n ń support àwọn kinní burúkú yìí. Ó ní kórílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n mọ̀ fún wọn visa mọ́, kí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tó jẹ́ bí ogún òní wọn tí ń bẹ lórílẹ̀-èdè Amẹ́ríkà àtoríṣiríṣi àwọn ẹ̀yà gidi. Ó ní kí wọ́n fi jẹ wọ́n. Ó ní tóun òun sì tún fẹ́ kórílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n gbé ìgbésẹ̀ accountability, pé gbogbo owó oríṣiríṣi tó orílẹ̀-èdè Amẹ́ríkà kàn tiẹ̀ ń forílẹ̀-èdè Nàìjíríà, pé bó o ní wọ́n ṣe ná. Ó níyẹn ìkan. Ó lẹ́lẹ́ẹ̀kejì òun tún ni wípé ó ní àwọn community kan ń bẹ tí wọ́n ti gbà táwọn ìkíní burúkú afẹ̀míṣòfò yìí tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn èèyàn kan tó yẹ pé dominated Christian community ni. Ó ní kíjọba make sure wípé wọ́n force orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gba gbogbo ìlú yẹn, kí wọ́n gbà padà ẹ̀, káwọn opó àtàwọn ọmọ kéékèèké kí wọ́n lè ráyè padà síbi ìlú wọn, kí wọ́n lọ máa dáko wọn bí wọ́n ṣe ń gbé ìgbé ayé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ẹlòmíín náà mà tó sọ̀rọ̀, Dr. Ebenezer Obadare of the Council on Foreign Relations onámọ̀ tó sọ̀rọ̀, ó ní ṣẹ́rí tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, tí orílẹ̀-èdè Nàìjíríà ń sọ, tíjọba ń sọ wípé gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ó ní lọ́dọ̀ tóun, ó lóun ò ní gbà pé ọ̀rọ̀ yìí kò ní.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin èèyàn wa nílé. Orúkọ tèmi kò yí padà, Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú náà ni. Ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, ewé àti egbò la fi ń gbé egbògi oríṣiríṣi jáde fún ìmúláradá àwọn èèyàn. Ìṣòro bíi arthritis, arthritis ó kó oríṣiríṣi: rheumatoid arthritis, osteoarthritis, sciatic arthritis. Bó ṣe ń ṣe nílé ìyàtọ̀ síra. Ẹlòmíì á máa nírora láti bàdí títí dẹ́sẹ̀, ẹlòmíì orúnkún ló ti máa nírora yìí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ ló máa wú, kò ní lè fọ́ọ̀dì ọmọ ọwọ́ ẹ̀ báyìí, ẹlòmíì ọrùn ọwọ́, gbogbo ibi tó bá ti ń jẹ́ ríkèríkè nínú ara ló ti máa ń ṣe ni. Ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀ tàbí bẹ̀rẹ̀ kírun. Ìṣòro yìí tó bá ti dé, ó ti dé náà nìyẹn. Ṣùgbọ́n ewé àti egbò láti bá ó wà láti bá àbójútó ní iléeṣẹ́ wa. Bákan náà ni àwọn èèyàn tó ní ìṣòro yìí tí à ń pè ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ní hepatitis. Ìṣòro yìí tó bá ti dé bá ni, ó lè fà kínú máa wú, ó lè fà kójú máa yẹ́lò, ó lè fà kára máa kó, kára máa wó ni. Gbogbo ọ̀nà tó bá gbà dé, ẹ yọjú sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tàbí kẹ́ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó ń ròlù ní abẹ́ kìíní. Tí ẹ bá ṣọ́ra, tí ìṣòro hepatitis bá pẹ́, ẹ mọ̀ pé oríṣiríṣi ìṣòro ló lè dé bá ẹ̀yà ara wa tí à ń pè ní liver. Èèyàn lè ní liver cirrhosis, ó lè ní ìṣòro inú ẹ̀dọ̀ míì tó lè fa ìdààmú fún. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Bákan náà ní prostate enlargement. Prostate enlargement yìí, àwọn ọkùnrin ló máa ń sábà ní. Ọkùnrin tó lé láti ọmọ 40 ọdún lọ sókè ló máa ń ní prostate enlargement. Ó lè fà á kéèyàn máa tọ̀ léra wọn léra wọn, ó dẹ̀ lè fà á kélòmíì kò má rí tọ̀tọ̀. Àmì méjì tó máa ń mú wá nìyẹn. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ ìyá ti máa jábọ́. Tó bá ń ṣe yín bẹ́ẹ̀, kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà, àwọn obìnrin míì náà lè máa tọ̀ léraléra, ó jẹ́ pé ohun tó fa ìtọ̀ léraléra wọn, bladder weakness ni àbí bladder infection. Àwọn míì kan tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ ìyá ti máa jábọ́. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Bákan náà ni àwọn ọkùnrin tó ní ìpèníjà nínú ilé, tó jẹ́ pé nígbà tó yẹ kán ṣe ojúṣe wọn nínú ilé, pépà náà máa ń kà. Ẹ gbé pépà sílẹ̀, ẹ ṣe ojúṣe yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bóyá weak erection lẹ́ní ni àbí premature ejaculation, ẹ kàn sí wa. Ewé àti egbò wà láti bá yín tún ara yín yẹn ṣe. Oríṣiríṣi ìṣòro ló lè máa dà wá láàmú, bí ìfúnpá gíga, bí ṣúgà pọ̀, ẹlòmíì ara títa ni tí gbogbo ara máa tá, tó lè jẹ́ damage nerves. Ẹ kàn sí iléeṣẹ́ wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08033034777, 08033034777. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí. Bóyá ẹ wà ní US ni, ẹ wà ní Canada ni, ẹ wà ní UK ni, Germany ni, wherever you are, gbogbo ibẹ̀ ló gbogbo wa máa ń dé. Àlàáfíà lójú o.
Ṣe pẹ̀lẹ́sìn. Ó ní tẹ́ bá wo àwọn Boko Haram, ó ní kí ni wọ́n ń jà lé lórí? Kí ni Boko Haram dá lé lórí? Ó lọ́rọ̀ wọn dá lórí ẹ̀sìn, ó lẹ́sìn ni. Ó ní ẹ̀rí pé gbogbo ìwùwà wọn, ìṣe wọn, gbogbo ẹ̀ bíi wàhálà wàhálà ẹ̀sìn. Ó ní gbogbo ẹ̀ ó ló dá lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ní tẹ́ bá tún wà àwọn ẹgbẹ́ burúkú míì tó jẹ́ wípé wọ́n ń ṣọṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní gbogbo ohun tí wọ́n focus lé lórí, ó ní ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ó ní pé káwọn máa sọ pé kò dá lórí ẹ̀sìn, ó ní ní tòun o, ó lóun ò gbà pé gbogbo ọ̀rọ̀ yìí ó dá lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Dr. Obadare ìyẹn bá mọ̀ tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ṣe rí ọ̀rọ̀ àwọn Boko Haram, ó ní ọ̀rọ̀ tó lágbára ni. Ó ní ṣùgbọ́n ó tini lójú, ó bà nínú jẹ́ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà látijọ́ yìí wípé wọn ò rí ogun Boko Haram ṣẹ́. Ó ní kí wá ló fà á tí wọn ò fi rógun yẹn ṣẹ́? Ó ní corruption ni. Ó ní corruption pọ̀ láàrin àwọn ọmọ ológun. Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o, Dr. Ọbádáre torílẹ̀-èdè Amẹ́ríkà òun ló ń sọ̀rọ̀ nílé ìgbìmọ̀ asòfin lánàá o. Ó ní corruption ó ló pọ̀ ńbẹ̀ ẹ o. Ó ní ìdí nìyẹn tó fi jẹ́ pé wọn ò lè rógun Boko Haram ṣẹ́ látijọ́ yìí. Ó wá sọ, ó ní kíjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wípé tí orílẹ̀-èdè Amẹ́ríkà ò bá monitor ọ̀rọ̀ yìí, kí wọ́n kàn ń pa káwọn go involve lórí ọ̀rọ̀ yìí. Ó ní bí kinní yìí yóò ṣe máa lọ nìyẹn o. Ó ní wọ́n ní ìdí external factor tí ó máa force wọn pé báyìí ló ṣe gbọ́dọ̀ rí, báyìí la ṣe gbọ́dọ̀ ṣe. Ó ní tí ò bá rí bẹ́ẹ̀, ó ní ẹ gbàgbé o, bọ́rọ̀ Boko Haram bí yóò ṣe máa lọ nìyẹn o. Ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó wá ní ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ẹ o, kí wọ́n máa force Nàìjíríà, kí wọ́n wà lé wọn lórí, kí wọ́n wà lé wọn lọ́rùn wípé àwọn àjọ kan tí wọ́n dálẹ̀, ó nírú àwọn àjọ tí wọ́n dálẹ̀ wípé kí wọ́n máa enforce Islamic law lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kíjọba Amẹ́ríkà kí wọ́n wà lórílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn pé gbogbo irú àwọn àjọ yẹn pé kí wọ́n tú wọn ká. Ó ní láwọn ìpínlẹ̀ kan ń bẹ Tí wọ́n ní àwọn officer kan tó jẹ́ wípé iṣẹ́ táwọn ń ṣe ń tiwọn ni wípé bí òfin ìsìláàmù bí wọ́n ṣe máa enforce ẹ̀ láwọn ìlú yẹn. Ó ní tí wọ́n dá wọn lẹ̀ fún nìyẹn. Ó ní armed force ni wọ́n, wípé àwọn ni wọ́n enforce Islamic law láwọn ìpínlẹ̀ kan. Ó ní kórílẹ̀-èdè Amẹ́ríkà wà lé wọn lọ́rùn wípé gbogbo irú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀, kí wọ́n tú wọn ká, kò gbọ́dọ̀ sí irú ẹgbẹ́ bẹ́ẹ̀ kankan lórílẹ̀-èdè Nàìjíríà mọ́, wípé kórílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n kàn ń pa fórílẹ̀-èdè Nàìjíríà, wípé kò gbọ́dọ̀ sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ó níyẹn náà ara ẹ̀ tún ni. Dr. Bádàrẹ tó wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀, ó ní kórílẹ̀-èdè Amẹ́ríkà ó kàn ń pa fórílẹ̀-èdè Nàìjíríà, wípé kó tó di wípé àwọn attack míì máa ń wáyé, tí Boko Haram bá fẹ́ attack, ó ní àwọn intels kan tí kọ́kọ́ máa ń wáyé tí wọ́n ti kọ́kọ́ máa sọ fún wípé, ah, àwọn people fẹ́ attack níbì kan o, àwọn people fẹ́ sọsẹ́ níbì kan o. Ó ní kí wọ́n kàn ń pa fún wọn pé tí wọ́n bá ti lè gbọ́rú ìtanilólobó bẹ́ẹ̀, kí wọ́n tètè máa gbégbèsè lórí kíákíá. Ó ní wọ́n ti fi máa ń falẹ̀ jù. Ó ní fífalẹ̀ tí wọ́n fi máa ń falẹ̀ làwọn kinní burúkú yìí ni wọ́n fi máa ń rọ́ṣẹ́ sí. Kí orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n kàn ń pa bí wọ́n bá ti lè ta wọ́n lólobó pé àwọn ẹgbẹ́ burúkú yìí fẹ́ attack níbì kan o, pé kí response kó tètè máa yá kíákíá, kí wọ́n yéé fi falẹ̀, kí wọ́n yéé máa fẹ̀mí àwọn èèyàn, kí wọ́n yéé fi ṣòfò. Ẹlòmíín náà bá mà tó dìde, ló bá mà tó sọ̀rọ̀. Ìyẹn wọ́n ń pè ní Sanẹ́sì. Ìyẹn náà bá tó sọ̀rọ̀, ó ní tá bá ní ká wo gbogbo orílẹ̀-èdè àgbáyé, ó níbi tí wọ́n ti ń pààyàn jù lọ, pàápàá jùlọ kí wọ́n máa pa Kìrìsìtẹ́nì, máa pa àwọn èèyàn látòrí ọ̀rọ̀ ẹ̀sìn, ó ní Nàìjíríà ni o. Ó ní tàbá ní tanra wa, ó ní Nàìjíríà ni. Ó ní gbogbo ibi tí wàhálà bẹ́yẹn títí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé, ó ní pípa tí wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà, ó ní ó ju five times gbogbo ibi tírú nǹkan bẹ́yẹn tó ti ń ṣẹlẹ̀ lọ. Ó ní tàbá ní ká wò ó, ó ní Nàìjíríà wípé, ah, nǹkan tí ń lọ ńbẹ̀ yẹn pé ó terrible o. Ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní wọ́n ń pa àwọn mùsùlùmí náà. Ó ní sẹ́ wá rí àwọn mùsùlùmí tí wọ́n ń pa, ó ní làwọn mùsùlùmí tí wọ́n bá gbà láti tẹ̀lé ìlànà táwọn fẹ́ máa tẹ̀lé, ìyẹn ni pé ideology táwọn gbé wá. Ó láwọn mùsùlùmí tó bá kọ̀ tí wọ́n fẹ́ máa tẹ́wọ́ gbarú ideology yẹn, ó ní àwọn ni wọ́n ń pa. Ó nítorí náà kíjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n gbé ìgbésẹ̀ tó lágbára, kí wọ́n máa monitor gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà àti lórí ọ̀rọ̀ ẹ̀sìn àti lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ń gbọ́ báyìí? Ó lágbára o. Lórí ọ̀rọ̀ Nàìjíríà ni wọ́n jókòó tí wọ́n ṣèpàdé lánàá o. Ó wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹ̀, ó ní bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, kó àwọn èèyàn lọ́pọ̀ yanturu, tí wọ́n sì ń san ransom, ó ní kí transparency ó wà, ẹ jẹ́ á mọ̀ bí gbogbo kinní yìí ti ń lọ. Ó ní Àbújá olórílẹ̀‐èdè Amẹ́ríkà kí wọ́n kàn ń pa gbogbo bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé tó jẹ́ pé ransom ni wọ́n ń san. Ó ní kí kán jẹ́ kí gbogbo ayé mọ̀, kán yé mọ̀ hide gbogbo kinní yìí mọ́. Iye àwọn èèyàn tí wọ́n bá jí kó, iye àwọn tí wọ́n san ransom lé lórí, kí wọ́n jẹ́ ká mọ̀ mọ̀ iye wọn. Ó wá ní wípé láì bá jẹ́ wípé transparency ó wà àti kórílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n mọ̀ pressurize Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí, ó ní ẹ gbàgbé, kò sí nǹkan kan, ìyípadà kankan, ó ní kò lè wáyé. Ẹ jẹ́ á mọ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, kórílẹ̀-èdè Amẹ́ríkà sì mount pressure tó lágbára lórí Nàìjíríà, pé bí bẹ́ẹ̀ kọ́, nǹkan kan ò ní ṣẹlẹ̀ o. As usual náà ní gbogbo nǹkan yóò mọ̀ tẹ̀síwájú o. Diaz Balart náà mọ̀ tó sọ̀rọ̀, ẹ máa gbọ́ o. Ó ní ẹ ṣe rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ó ní ìjọba tó kọjá, ìjọba Biden, pé òun náà wà nú àwọn tí wọ́n dákún wàhálà tí ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ó ní ṣé bẹ́ẹ̀ bá gbàgbé pé ààrẹ Trump nígbà àkọ́kọ́ tó kọ́kọ́ fi Nàìjíríà sí orílẹ̀-èdè particular concern, ó ní ṣe bí Biden ṣe dé ló sáré yọ wọ́n kúrò ńbẹ̀. Ó ní tó yẹ pé wọ́n sáré yọ wọ́n kúrò ńbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní monitor gbogbo nǹkan bó ṣe ń lọ ni, ó ní ọ̀rọ̀ kò bá tí mọ́ worst tó báyìí. Wọ́n bá wọ́n ní ìjọba tó kọjá, ìjọba yẹn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọn ò ṣe dáadáa lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ṣe wá rí ìjókòó wọn yìí, gbogbo report wọn lóríṣiríṣi, wọ́n wá ní wọn ó compile ẹ̀ papọ̀, wọ́n wàá lọ gbé fún ààrẹ Donald Trump, ìyẹn ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà. Ìgbésẹ̀ wa ni wọ́n wá fẹ́ gbé báyìí? Ìyẹn ló wá kù. Trump ló mọ ìgbésẹ̀ tí wọ́n ó gbé. Ṣùgbọ́n bí wọ́n ṣe jókòó lánàá tí wọ́n ṣèpàdé lóríṣiríṣi lórí ọ̀rọ̀ Nàìjíríà rèé o. Ẹ̀yin èèyàn, eléyìí làwọn ní ká mú wá fún yín gẹ́gẹ́ bí ìlérí wa pé àníjẹ́kẹ́ tí yín ó di o sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri lórí ọ̀rọ̀ àwọn ìlú wa. Bó bá tún ṣe ń lọ, á tún gbìyànjú ká mọ̀ mú àfẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun tẹ́ ń wò wá.
My people, my people, better don land o. That Bajaj company from India don join body with Faithfit Ventures Ikorodu. Gather bring Bajaj company from India come Nigeria. E don land gbam for Ikorodu. Bajaj motorcycle and tricycle, upgraded Bajaj REAS, high performance superior power with 1 year warranty for Faithfit Ventures Ikorodu. Dem dey sell quality Bajaj Maruwa Okada with original part direct from India. Super expert engineer dey boku for ground wey go help You repair your Bajaj motorcycle and Marwa. Their central workshop dey 16 Itokin Road, New Era Bus Stop, Parafa, Ikorodu. The main office dey for number 314 Lagos Road, opposite Majidun Ogolontobi RT. No fear, anywhere wey you dey, the mobile service go reach you for correct correct Bajaj product, sales, services and repair. Alele, call the number 0806 595 1415 or 0806 712 7709. Bajaj product sales, service and spare part at its best 24/7.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.